Ó wà ní òun Ọlọ́run mi sì pé ní tẹ̀ ń ṣe yẹn, ẹ má jáwọ́ rẹ̀. Dáadáa tẹ̀ ń ṣe, ẹ má jáwọ́ rẹ̀. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti ṣà, ẹ wá ń jẹ́yàn. Ìtumọ̀ orúkọ yìí mo sọ fún yẹn o. Ẹ wá ṣàdúgbò àwọn ọmọ ọlọ́mọ, ọmọ àtọ́nigbé ni, ọmọ afárá bí ni, ọmọ afárá gbogbo wọn bí. Ẹ wá kó gbogbo wọn pátápátá, ẹ lọ ṣà wọ́n ní onílé, ẹ mọ tó fẹ́ dà lọ́la. Ẹ wá ṣà gbogbo wọn débi pé wọ́n wá ń jẹ́yàn lábẹ́ yín. Bàbá ẹ ní fojú sunkún wọn. Àwọn alájà wa Hafsat Fausat Balógun, àwọn arówóṣàdí ní Hizbullah tẹ́lẹ̀ tó ti wá di arówóṣàdí ní Ummatu Nabi. Màmá, ẹ lọ yí gbogbo àwọn fúrèmù yẹn padà, àwọn fúrèmù tí Hizbullah ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ajá àfọ́sá.
Àwọn la máa tún wọn fún.
Ẹ̀hẹ́. Kọ́ ba lè mọ̀ pé a ti ń tó pọ̀ mí. Màmá, ẹ ti wá di arówó ṣàdí ní Ummatu Nabi. Ìjọ ànábì kárí ayé. Ẹ̀yà ní sallallahu alaihi wasallam. Màmá, owó tẹ́ máa fi ṣàdí yẹn kò ní tán lọ́wọ́ yín. Ẹ máa kí bá mi gan o. Àrájà tóbi lọ́rùn aláàbí tí yìí ní wá kó ògùn mọ́láyé ní tí mo fèsì. Ìkòròdú ẹ̀sìn ọkọ̀ fẹ́ jí mi gbé. Wípé mo witness kidnapper ọ̀nà ògìjọ inú. Ilé tí wá kòròdú mọ́ kí tún béèrè lọ́wọ́ èèyàn pé dákun mò ń lọ ibì kan wá mú mi débẹ̀. Wàhálà ìfẹ́ ni o. Nígbà tó sọ pé à ń bọ̀ ní kòròdú, mo ní èmi ò lọ, ọwọ́ lọ́dọ̀ alájà. Mo ní yé má mi nu wọn gbọ́dọ̀ má rí mi. Ah! Màmá, ẹ yá dúpẹ́ lọ́wọ́ bá mi o, àwọn ọlọ́gbà wa lẹ̀ wá, àmọ́ ẹ̀mí ò mo fúyẹ́. Àmọ́ Ọlọ́run kó wa yọ. Ọlọ́run kó wa yọ. Ìfẹ́ nì lọ́nà kò ojú. Ibo lórí ọba ti wà báyìí nísìnyí, wọ́n á ti máa fífi apá olú ẹ̀. Apá ya apá olú ti ní àpò gáskíánì jálẹ̀jálẹ̀. Sì fẹ́lẹ́ láì tí gbàwẹ̀ gan tírílà ti gbọ́ ohùn mi kọjá, a tún wá gbàwẹ̀ kún, ó di express nu. Máàmí àgbà, Ọlọ́run járe yín pẹ́. Ẹ kí bá mi o, ẹlòmíì gba arówó ṣàdínì tó wà lọ bá àfà pé àfà ìpínlẹ̀ ṣàgbọ́n náà fún ẹ fi mí já arówó ṣàdínì dẹ̀ rówó mọ́. Àmọ́ tí yóò rí bẹ́ẹ̀. Ẹ tẹ̀ tó wá dẹ́ pé àṣéǹjì yín. Ẹ mọ̀ pé ayé ṣéǹjì lára ṣéǹjì tó kọjá, èmi ló kàn ló wà. Wàá gbọ́ wo ẹ̀ta fi jẹ́ arówó ṣàdínì lórí àìtẹ́lẹ̀ yẹn. Ọlọ́run ti pa, Ọlọ́run ti yí padà, ó ti gbá sápà. Ẹ̀já ṣéǹjì ẹlòmíì kò túmọ̀ kò mọ̀ pa ti ṣéǹjì orúkọ. Bámi àgbò ṣe bẹ́ẹ̀, owó ń bẹ lápò inú. Màmá, owó tẹ̀bí ṣe ó mọ́túnà bí yìí. Ọlọ́run o, Ọlọ́run wa lá pé bámi àgbà ló tún fẹ́ fi yín wé tí ó mọ́túnà bí ti ọdún yìí. Owó tẹ̀bí wa máa ṣe tí ó mọ́túnà bí yóò wá kún kẹ́kẹ́ ju ti tẹ́lẹ̀ lọ. Wala la ilaha illallah. Ẹ wá ní sọ́kú, ẹ ní sọ́kú. Wala la haula. Máa mi sẹ́yìn fún mi wà gbàgbé máa fún mi lọ́dọọdún ni. Ẹ jẹ́ dúpẹ́ pọ̀ ìjọmọ yín gbélé ní ọdún yìí. Ẹ dúpẹ́. Mo di gada níwájú mo à èmi kẹ gbàtí mo máa ń bọ̀ ní ìsinmi ya di gada ní pé tọ́ àsìkò àwẹ̀ náà wà kí má fi aláwọ̀ àti ṣùgbọ́n kémi náà fi kankan mi bí ọ̀fẹ́ jí mi gbé ní sáájú débẹ̀. Àjọjọ fẹ́ ni mo di wá padà ní pé ọ̀nà bẹ́ẹ̀ ọ̀nà yìí irọ́ bá bá ṣe sọ fún mi náà wá wọlé pé tọ́ ẹ má bínú ẹ̀yin ló àmọ́ wo ọ̀nà bẹ́ẹ̀ lọ́fẹ́ jí mi gbé lónìí mo wá di abọ́ta. Ọlọ́run jẹ́ àrígbà mi àgbà pé nígbà yẹn á lọ bí ọpẹ́ tí bá ti wà lọ́dọ̀ bá yá mi nẹ́tíwọ̀kì ẹ máa ń.
Máa ṣe yàtọ̀.
A kò fẹ́lì Ọlọ́run tó fẹ́lì wá bí àmì àgbà. Ìyá tẹ́ pé náà ọmọ tí wọ́n bí èmi là fà wọn. Ẹ̀yin ọmọ ọlọ́lá haúdà wàlá kùwátá. Màmá ń lọ bí ọpẹ́. Àwọn àfáà wa tí wọ́n máa ń dúpẹ́ àlífà ni wọ́n. Tó jẹ́ pé bí wọ́n bá fẹ́ wọnú ara bá mi àgbà, gbogbo wa la pé alẹ́ ni tí ò gbádùn lẹ́ pé a mọ̀ pé tí kùsùmọ̀ bá ti ṣẹlẹ̀ òun láti tì síwájú. A sì mọ̀ pé ẹ má fẹ́ ṣe pẹ́pẹ́ fún pé níjọ́ tá a bá ti bá dá wà lọ tí wàá fẹ́ bá ṣe pẹ́pẹ́ fún lọ́dọ̀ bàbá mi àgbà àmẹni tí ó lọ. A sì mọ̀ ẹ́ tó yẹ pé tọ́ tó máa mọ̀ ní tó máa rábà wú tó máa gbá wa síra wa ní ẹ ti mọ bàbá náà ẹ má tì mí lọ́nà yóò tún wá.
Àsálàtù tó káyé, àsálàtù tó káyé, ìjọ máa tún náà bí.
Àsálàtù tó.
Àbẹ́ ìmọ̀tún ọmọ nàbí yìí ni. Fámílì àná Muhammad gaga.
Sallallahu alaihi wasallam.
Àwọn tó ń lọ nàbí Sí bí o. Fámìlì àná Muhammad gàgà. Ará ilé àná Muhammad gàgà. Olólùfẹ́ àná Muhammad gàgà. Nítorí máa tún náà bí àsálàtú dé. Ìjọ máa tún náà bí yé.
Àsálàtú tó.
Ẹlẹ́gbẹ̀ẹ́ pé sallallahu alayhi wa sallam. Mẹ́tàlá òwúrọ̀ méjì sọ pé sallallahu alayhi wa sallam. Àwọn tá a bá tá a mísì alákọ̀ọ́kọ́ bóyá ń tẹ fóònù, àbá mísì ẹlẹ́ẹ̀kejì bóyá àwọn ọjọ́ àná Muhammad láyé òǹbọ̀ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta yìí bí ẹ bá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tó bá ti wí dáadáa, wọ́n kọ́ mú tiẹ̀ pápọ̀ mọ́ tiẹ̀, kó lè pàtàkì àpapọ̀ báyìí. Sọ pé sallallahu alayhi wa sallam. Ọjà ń bọ̀ wá. Mo kí bàbá mi àgbà, ọ̀gá mi, olówó orí mi, Fọdúrà Sheikh Alhaji Abdulrasheed Abdulrahman Aṣẹ́ọlọ́. Sọ pé àdáwọ̀ lọ́wọ́ ayáta o. Àtìgbà àtìgbà ọlọ́run àbẹ̀wò náà nù rẹ̀ mọ́ gbà kankan jẹ̀rẹ̀ fún yín ọlọ́run. Àti gbádùn yín bá ọlọ́run jẹ́ gbádùn yín pẹ́. Alájà níbi wá fi kíní kan kú fún bàbá, bàbá ń gbádùn báyìí, ọlọ́run jẹ́ gbádùn wọn pẹ́. Nígbà náà ọlọ́run jẹ́ kí bàbá náà gbádùn ara rẹ̀ pẹ́. Wala hawla wala quwwata. Rashidun la yuqasu bi Rashidun.
Rashidun la yuqasidu bi Rashidun.
La yuqasu bi Rashidun.
La yuqasu bi Rashidun.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè tẹ̀lé láyé, ẹlòmíì bẹ Rashidu pọ̀ láyé àlájà.
Rashidun la yuqasu bi Rashidun.
Wọ́n lè sọ lómi ní Rashidi, àmọ́ orúkọ nìyí ń jẹ́ ní pàápàá rẹ̀ kò ní.
La yuqasu bi Rashidun.
Ẹni tó sọ ní Rashidi láyé wọ́n pọ̀ o, àmọ́ ọ̀gá wa àṣẹ Ọlọ́run.
Rashidun.
Àṣẹ Ọlọ́run.
Àṣẹ Ọlọ́run.
Àmọ́ jẹ́ ṣùgbọ́n bọ̀ tí a ọ̀gá tiwa kankan Rashid, orúkọ wọn ni lóṣù wọn wọ̀ wọ́n.
Àṣẹ
Ọlọ́run. Bó bá jẹ́ wípé ẹni tá a tẹ̀lé àwọn yóò mọ̀nà ní irú èmi yóò ní tẹ̀lé wọn. Rashidun.
Rashidun.
Láyù kan súbì Rashid.
Yuqasu bi Rashidun.
Gbogbo ẹni jẹ́ Rashid láyé, àmọ́ ọ̀gá tiwa, ọ̀gá tiwa lọ̀gá tiwa o. Ọ̀gá wa tó dá nǹkan mọ̀. Ọ̀gá wa tó kí bàbá tó gbọ́gá tiwa ẹni ọlọ́run pọ́nbélé ni wọ́n. Bàbá táwa náà tún wá tẹ̀lé Mọ̀lánà Sheikh Abdul Rasheed àṣẹ ọlọ́run. Àwọn kẹ̀kẹ́ wòlíì wòlíì tó kánà. Láyù kan súbì Rashidun.
La yuqasu bi Rashidun.
Ẹni pé àfàtò ṣe lọ́yìn lẹ́kẹ̀ẹ́ ẹgbẹ́ yẹn sọ̀rọ̀ ẹni kò gẹ́gẹ́ kí wọn.
Ọgbà.
Àwọn tá à ń tẹ̀lé bàbá gẹ́gẹ́gẹ́gẹ́ àwọn tó kéré náà yẹn náà.
Bàbá ọgbà.
Ẹ wá mú wa wá fi kéèjì bàbá tá à ń tẹ̀lé.
Ọgbà yá ìlú.
Wọ́n yà wá ara wa kò wá fi kéèjì ẹni tá a gbà fún.
Rashidun.
Wá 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 fi kéèjì ẹni tó jó lórí àwa. Láyù kan sùn bí Rashidun.
Yuqasu bi Rashidun.
Hájà ẹ̀fọ́ bá alhamdulillah. Àṣewòlé ọlọ́run tá a mọ̀ dínú tó dínú tó dé tí ò sí èméjì níbẹ̀, ó ní bàbá wa tó bẹ́ẹ̀ kalẹ̀.
Àlá iná
Aṣẹ́kùn ilmi fákàrù sálihina. Aṣẹ́kùn ilmi fákàrù.
Àṣẹ́kù lẹ́yìn.
Tọ́ba bẹ̀rẹ̀ pé àfọ́ òní mímọ̀ ni ẹ̀sùn mọ́ wa.
Ṣẹ́kù lẹ́yìn.
Tọ́ba sọ pé àfọ́ èèyàn dáadáa ni ẹ̀sùn mọ́ wa.
Ṣẹ́kù lẹ́yìn.
Tọ́ba sọ pé àfọ́ yìí ẹni tó mọ tíra ni ẹ̀sùn mọ́.
Ṣẹ́kù lẹ́yìn.
Tọ́ba sọ pé ẹni tó mo bá tì ní tó mo bá tì ní.
Kọ̀kọ̀ àti gbangba.
Yóò mú láyọ̀ rẹ̀.
Yawmun.
Bàbá tí kankan máa dájú máa lọ bá bàbá àwọn àdúrà yìí. Bàbá yìí aa bàkà wọ́n lè ṣe báyìí náà, ṣe báyìí náà, ṣe báyìí máa lọ tọ̀ wọlé. Èmi náà lákì máa dàkọ̀ tí ìwà kú tẹ́tọ́ àfihàn àkọ́ tọ̀ wò. Àmọ́ torí wípé mo ti mọ̀ wípé ẹni tí mo fẹ́ lọ lọ́wọ́ ẹni tó fẹ́ fún mi ní tọ̀ ẹni tó ta. Aṣẹ́kùlẹ̀ ilmi fákàrù sá.
Tani kí bá pè fún ọpẹ́ tó àfẹ́gbẹ́ bàbá ní mọ́tàsí kò kù ṣẹ́jú 3 ní lò ó wà pẹ́ mú gbà lọ́wọ́.
Ẹ bẹ́ẹ̀ tún pé màmá.
Màmá wa alájà.
Àṣàbí àdè.
Àwọn alájà wa àṣàbí àdé owó ọpẹ́ tó sásìkò.
Alájà wa.
Alájà wa.
Alájà wa.
Alájà wa.
Alájà wa.
Alájà wa. Alájà
Àdè.
Owó ọpẹ́ ni mo ń gbà lọ́wọ́, owó ọpẹ́ nìkan.
Alájọkẹ́ àdè.
Alájọkẹ́ àdé, Allahu Akbar. Gbogbo alákan náà ló ká sí owó ọpẹ́, owó ọpẹ́ là ń gbà lọ́wọ́. Àwọn alájà alájọkẹ́ àdé. Insha Allah, àwọn alájà kò ní bàjẹ́, ìgbọ́dọ̀ kù sí tó lásìkò. Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, ọlọ́mọba wa nù jẹ́ ọpẹ́ wa.
Ọpẹ́ ìdùnnú.
Ọlọ́mọba wa Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, ọlọ́mọba wa nù jẹ́ ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, ọlọ́mọba wa nù jẹ́ ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, ọlọ́mọba wa nù jẹ́ ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, ọlọ́mọba wa.
nù jẹ́.
Kátó pé alhamdulillah, alájà wa níkẹ́ nìkẹ́ kò ní sàlàfíà yín wọlá ìlà àwọn ọmọ ọdọọdún ni yóò máa dá ní wọlá ìlà ìlà wọlá àwòlẹ̀ wọlá àwọn alájà wa ọlọ́jà rí yín pẹ́ wọlá àwòlẹ̀ wọlá kò wájà. Kájọ dá pẹ̀lú ìdíje fọlọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta ni wọ́n sáwọ́ alájà wa. Ọba tó kí kalẹ̀ báyìí àti tuntun dúpẹ́ ọdún yìí o ṣẹlẹ̀ ọlọ́ àti tuntun tọdún tó bá ti tọdún tí wàá tuntun. Màmá wọ́n kà ń yẹn wà tó dá fún yín ṣẹ́sọ̀ wẹ̀ ṣẹ́sọ̀ wẹ̀ kà bọ́lá wọn sọ ẹ má bẹ̀rẹ̀ náwó sí wọn. Kàní pé màmá pa fún wa o, màmá pa fún wa, màmá pa fún wa o, màmá pa fún wa, ìwọ ló fún wa lábẹ́ ní, màmá pa fún wa, àmì màmá pa fún wa o, màmá pa fún wa, ọlọ́run ní màmá pa fún wa o. Owó kan wọ́n kàn sí o. Ìwọ ló fún wa lábẹ́ ní. Màmá pa fún wa. Olúwa màmá pa fún wa o, màmá pa fún wa. Màmá pa fún wa o, màmá pa fún wa. Ìwọ ló fún wa lábẹ́ ní. Màmá pa fún wa Allah.
Màmá pa fún wa o, màmá pa fún wa.
Olúwa.
Pa fún wa o, màmá pa fún wa.
Ìwọ ló fún wa lábẹ́. Al-Fatiha. Àmín. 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 مستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم الضالين. آمين. Kani Allahu Akbar.
Nánú kọ̀ sámúná sí jébù kálukú bá débé tù. Bàbá Ọlọ́run jẹ́ àárín yín pẹ́, Ọlọ́run ní dàgbà rú mọ́ yín lọ́wọ́. Òun lẹ fáìn yín bí àfa wa jánẹ́sì wa Ájí Ibrahim Ọ̀nàrẹ́sì. Ẹ ní wọ̀ lóhùn irun gbọ́n yín jọ sẹ́ẹ̀tì ní. Kódà èmi rò pé káàgbé Hùsẹ́ẹ̀nì tiyín ni wọ́n ni. Lẹ́mi ti bàbá ní dúdú. Lọ́dí wa ní Ramadan ni ó ní ọmọ tí ó ti tó sí
Nǹkan mọ́ Faruk.
ẹja sí.
Inna àtẹ̀yìnà. Bóyá start ẹlẹ́ẹ̀kan náà. Kò ní ẹ̀mí máìkì wà.
Nígbà táwa ti kàn bá la mọ̀ Ẹ̀líyà, bá ń délé náà gbọ́dọ̀ dọ́dọ̀ yín bá mi.
Ó yá. Start ẹ̀ wẹ́yà.
Màmá bá ń délé bá mi.
Ẹ sáà máìkì wà. Ó dà máa gbà fún ara mi, máa gbà fún ara mi.
Kò ní sùjúdù. Bàbá délé, àwọn fẹ́ ṣe àwọn yẹn láàfin kan fáwọn jọmọ́. Bàbá wa mú tẹ̀já, wọ́n wá mú àwọn kọ̀ọ̀kan jáde pé lábẹ́ ìtẹ́ pé àwọn
Lára àwọn orúkọ tó wà lókè.
Wà láì inú àwẹ̀ wà orúkọ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Yóò bá sọ orúkọ yín bẹ́ẹ̀ nìkan ní ọ̀fà pọ̀ dáadáa fún bàbá mi.
Ìwọ ló ń pa.
Ṣe fún àwọn àgbàlagbà tó bá wá ní ẹ̀sùn
Kẹ 11 1 mẹ́ta 9 kan.
Kí ló fi ń ṣe ádíyà yẹn? Ṣé kárí mi ló fi ń ṣe ní àbí ojú ayé?
Ó tún ti ṣe hotspot sílẹ̀ yìí ni.
Àmọ́ èmi ò ní bẹ́ẹ̀ lọ́dọ̀ bá mi àgbà. Màmá bá ń délé bá mi. Ṣé mọ̀ pé bá ń délé bá mi àgbà? Ẹ jẹ́ ó kí ẹ̀kan lọ́dún ni. Ṣé bá mi pè yín pé rẹ̀ sí tán kẹ́ tó da wá sọ́dọ̀ wọn, àníyàn yín da ni. Wàláì ẹjọ́ ó kí alájà. Ìyá mi ní ìtọ̀ mọ́ mi mọ́ mi.
Ló dá wa.
Owó bàbá nìyẹn.
Wọ́n bá mi ṣe owó ìsìn wẹ́wẹ́wẹ́wẹ́.
10,000 ẹnì kọ̀ọ̀kan mú kalẹ̀ o.
Kọ́lọ̀ má pa mí fún o. Kọ́lọ̀ má pòun náà fún. Ká máa ríra wa. Àkànní tí ò lẹ́yìn.
Kẹ̀dẹ̀ wọn parí ẹ̀.
Ọlọ́run kò jọ o. Lẹ́yìn àtàbí ní ká máa ríra wa bá jà dáadáa o. Ọlọ́run má yà wá o.
Níbo kí ló ṣí ẹ̀ sórí ilé?
Bó ṣe dé lọ́dọọdún ló máa ṣe ní ìkókó.
Ilé. Ilé tí wà kò lọ. Kò lọ.
Ẹ máa mú bá délé bá mi wá, alájà ní kí n pè yín.
Ó yí àfa.
Ṣé bàbá tiwa?
Bàbá gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ni.
Abọ́kàmọ́lì ẹgbẹ́ ń ta yín jí. Ẹ mọ
Ọlọ́run ó gba ìyá wa. Ọlọ́run ó gbà. Ọlọ́run ó gbà.
Allahu Akbar, bá délé bá mi ni.
Ẹ kó sápò.
Alájà, bóyá gbogbo wọn bá máa kó bẹ́ẹ̀ máa kó wọn wáyé. Bóyá kó wá dájọ́ sí ọ̀bá mi, kóun náà kí.
Ọwọ́ máa dìde, ó yá.
Ṣé kò start bẹ́ẹ̀ ni?
Owó bàbá, owó bá délé bàbá ní o.
Data ẹ pa data kó tutọ̀ papọ̀ network.
Owó alájà ìbáńdélé bá mi gbọ́dọ̀ kí.
Ṣé wọ́n pé tí ní kò gbójú?
Bóyá kẹ̀dẹ̀ lo ẹ lo Facebook nìkan.
Ṣé mọ ẹ mọ bẹ́ẹ̀ ṣe nínú onídùúró yẹn?
Kò má lo Instagram pẹ̀lú ẹ, lo Facebook nìkan.
Ẹ á tì í.
Fi sí Facebook nìkan.
Mọ̀lẹ́ àyẹn kánà.
Ló pẹ̀lú Facebook nìkan.
Gbogbo wáyà yẹn ẹjẹ́ adélé bá délé bá mi àgbà yìí.
Má lọ
Ayọ̀ká.
Dá Farouk.
Àwọn alájà wa Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀.
Ọ̀nà owó wa owó wa.
Ibẹ̀ ni ibẹ̀ ló ń lọ sí à. Bá délé bá mi àgbà yìí.
Ìyá ọkọ Bọ́ǹfìtà.